Hi guys, welcome back to another OGs guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, every day na different news na dey come out about the Yoruba Obas and Yoruba leaders wey be say na many many things this Yoruba Obas dey do. E come remain wey be say dem go just carry Yoruba land. Make we kuku know say dem don give am to Fulani people for free. Right now, another one, na another Yoruba person come outside to come tell us. So this one go dey very very, e dey very shock wey be say go shock a lot of una, because many of these Obas wey be say una see say dem no dey come outside to come talk. The Yoruba leaders wey dem dey silent, dem dey silent because of their pocket, because of the things wey dem don do with these Fulani people, because dem know say if dem talk, the Fulani go come after dem to come expose dem. Because many part of good things wey dey Yoruba land, na dem hand over and give outsider just because of their pocket. My people, for this video, this video go shock una how some of the Yoruba leaders, Yoruba Obas wey be say dem dey sell, dem no even dey remember say dem get poor people for their state. Even if dem even come manage sell the things, come even try to, no be say dem dey use the money to take dey help the poor o, dem still dey worse the matter. Dem dey talk say dem want Oduduwa, people dey talk say dem want Oduduwa nation. Okay, even if una no want Oduduwa nation, at least make una talk about the innocent people wey dem dey kpeme for Yoruba land, innocent people wey dem dey kidnap, wey be say dem dey ask of ransom for their hand and the family, innocent farmer wey be say dem don kpeme for inside farm, wey be say their family no dey, many farmer no dey fit dey go farm again. So my people, this one dey very shocking say dem go fit meet this kind thing for Yoruba Obas hand. My people, I go leave una make una hear from this Yoruba person wey be say e come outside to come expose many things to us wey be say e go shock una. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, catch my next video. Bye guys.
Wá ń wa gold yẹn mọ́ wa lára nílẹ̀ Yorùbá. Kí ni tó ń ṣẹlẹ̀? Ẹ̀yin kábíyèsí tẹ́ ẹ ní ìlú, tẹ́ ẹ jẹ́ custodian, tẹ́ ẹ jẹ́ aláṣẹ ìlú ilẹ̀ tí wọ́n ti ń wa àwọn góòlù wọ̀nyí, kí ni tó ṣẹlẹ̀ tẹ̀yin ọba tẹ́ ẹ dákẹ́? Àbí nǹkan sọ ipe ẹ ṣe àbọ̀ òótọ́ lórí bẹ́ẹ̀ ni? Wọ́n lẹ́yìn ọba wọn lólóye tí wọ́n san fún yín lórí góòlù tí wọ́n ń wà yẹn lọ́ní lóṣooṣù, even lójoojúmọ́, àwọn kan sọ pé lójoojúmọ́ ni. Kí ni tó dé? Ṣe lóòótọ́ lẹ́yìn ń gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn people wọ̀nyí láti lè jẹ ìran dé ìran àwọn èèyàn yín, láti lè jẹ wọ́n máyé ni? Kí ni tó ń ṣẹlẹ̀? Ẹ̀yin gómìnà, ẹ̀yin ni ẹni àṣẹ state. Tó bá jẹ́ pé Nàìjíríà tẹ̀lé ní tí wọ́n fìpínlẹ̀ lélẹ̀ ni, gbogbo gold tí wọ́n bá rí ní ìpínlẹ̀ wọn, ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gómìnà ìlú yẹn ló láṣẹ, state òun ló ní àṣẹ. Gold tí wọ́n ń wà ní Zamfara, fúnra wọn ni wọ́n ń pàṣẹ, fúnra wọn ni wọ́n ń jẹ nǹkan wọn, fúnra wọn ni wọ́n fi ń tún ìlú wọn ṣe. Kí ló dé tó jẹ́ pé gold táwa ń rí lórí ilẹ̀ Yorùbá ń bí, kí ló dé tó fi jẹ́ pé àwọn àlejò ló wá ń wà á, àwọn China ló wá ń wà á, àwọn India ló wá ń wà á, àwọn Fúlàní, àwọn Haúsá ló ń wá gold tiwa mọ́ wa lára níbí, nítorí sílẹ̀ kan tó ń fún lé yín lọ́wọ́? Ṣé ẹ rí ìtẹ́ fi ń ṣeré, ìtẹ́ di etí yín sí tẹ́ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ gbọ́, ìtẹ́ pẹnu yín mọ́ tẹ́ sọ́ra yín dodi sí tẹ́ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ rí, ìtí ìran dé ìran yín tẹ́ máa sunkún lé lórí lọ́la ni tẹ́ ẹ̀ bá mọ̀. Ìtí tán lọ́dún eégún, ìtí ẹ jẹ tó máa tán ni. Ọlá Ọlọ́run nìkan ni kì í tán. Ọlá Ọlọ́run nìkan ni ò kì í tán. Governor Rotimi Akeredolu, Governor Fáyẹmí, Governor Oyètọ́lá, Governor Mákindé, Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Sanwó-Olú, kí ló dé tó jẹ́ pé àwọn nǹkan àlùmọ́nì, pàápàá jùlọ àwọn gold tí wọ́n rí lórí ilẹ̀ state yín kankan, kí ló dé tí gbogbo yín tẹ́ keep mute, tẹ́ ṣọra yín di odi, tẹ́ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀rí tó ṣẹlẹ̀, tẹ́ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ gbọ́? Kò sí gbogbo state tó wà nílẹ̀ Yorùbá tí gold ò ti jáde. Gold wà lẹ́kìtì, wọ́n rí gold wà ń bẹ̀. Gold wà láwọn ìlú kan lẹ́kìtì. Gbogbo bọ́n ṣe ń wa gold, àwọn àlejò ló ń wá. Ìtàdẹ̀ fi ń tó wa létí ni pé àwọn ọba ìlú yẹn, ó ní nǹkan gbélé wọn lọ́wọ́ tán gbà. Wọ́n ra mọ́tò fún mi wọn, ó lóye tó tún gbà tóṣù bá parí.
Ẹ̀yin wá ń jẹ ọ̀la àwọn ọmọ yín, ẹ̀ ń jẹ ìran dé ìran àwọn ọmọ yín, ẹ̀ ń jẹ nítorí ìtara ti yín. Ẹ̀san ẹ̀ wà o. L'Ondo State, ó ní àwọn ibi tó ti rí gold. Gold wà l'Ákòókó, gold wà lọ́wọ̀, gold wà l'Ondo, Ondo town. Tí Ondo yẹn tiẹ̀ fresh lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé wọ́n ibi tán discover, gbogbo àwọn tó ní oko sítòsí yẹn, wọ́n náà máa fún wọn ní 200,000 pé kán kúrò lórí oko yẹn. Èmi ṣe gbá research láti lè mọ̀ bóyá kábíyèsí yẹn lè ask pẹ̀lú wọn, bóyá ọba wọn lè dí àpò pọ̀ láti lè gba irú nǹkan bẹ́ẹ̀ láàyè. Wọn ò tí ì fún wa láàyè láti rí kábíyèsí ọba baálẹ̀ ibẹ̀ l'Ondo State. Lọ́wọ̀, gold wà ń bẹ̀ nílùú Ọ̀wọ̀. Àwọn àlejò ló ń wá, tí wọ́n á gbé helicopter wá, wọ́n á fi kó gold yẹn, wọ́n á fi fly ẹ̀ lọ. Ó ń ṣojú àwọn gómìnà, ó ń ṣojú àwọn ọba tó ní ìlú. Ní Ọ̀ṣun, ibi tí gold wà lọ́ṣun, tí ò bá tó mẹ́rin, díẹ̀ lákù. Gold wà ní Iléṣà. Mo tiẹ̀ mọ̀ ti Iléṣà tó dá mi lójú. Ti Iléṣà yẹn, ìyẹn tiẹ̀ wá, ó tiẹ̀ wá bù áyà, torí Ọlọ́run dídì ká Iléṣà pẹ̀lú gold yẹn ni. Gbogbo gold tó jáde ní Iléṣà, àwọn àlejò ló ń wá. Wọ́n dẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ bọ́n ṣe ń wa gold yẹn, wọ́n ń ba ilẹ̀ yín jẹ́, wọ́n ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́nì, nǹkan àǹfààní tó yẹ kó jáde, wọ́n ń bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀ fúnra. Iléṣà, ṣe ẹ̀ lọ́ba ni? Ọ̀wọ̀ kò sọ́ba dé ọ̀dọ̀ yín, torí lórí ọ̀rọ̀ gold yẹn, wọ́n jà dáadáa lọ́wọ́ tí wọ́n pa àwọn èèyàn lórí ọ̀rọ̀ gold nílùú Ọ̀wọ̀. Kábíyèsí Ọlọ́wọ̀, kí ló dé tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ nígbà ẹ̀ gbọ́? Ọba ló láṣẹ, ọba ló ń pàṣẹ ìlú, ọba ló nílẹ̀. Kí ló dé tí gbogbo yín ṣe bẹ́ẹ̀ nígbà ẹ̀rí tó ń ṣẹlẹ̀? Kí ló dé? Lógùn State, gold wà ń bẹ̀. Èmi lọ sí Ìjẹ̀bú, mo dé agbègbè tó ń pè ní Ìmọ̀sán ní Ìjẹ̀bú, mo rí ibi tó ti ń wa gold níbẹ̀, mo fojú mi rí ní Ìmọ̀sán ní Ìjẹ̀bú, wọ́n ń wá. Ṣé kò sí ọba níbẹ̀ ni? Ṣé kò sọ́ba ni? Àbí torí tán fún yín yẹn, ìtorí yẹn ni gbogbo yín ṣe pẹnu mọ́, tẹ́ ṣe sọ́ra yín dòdì, tẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀rí kankan? The same thing, gbogbo Ìbàràpá pátápátá, Ìgàngán, gbogbo bẹ́ẹ̀ yẹn ni gold wà táwọn aráabí ń wà. Tẹ́ bá ti rí wọn tán náà ń wakùsà ń bì kan, irọ́ náà pa, wọn ò wakùsà kankan, gold yín ni wọ́n ń wà. Mo ń sọ fún yín ní gbogbo ìgbà, lójoojúmọ́, nígbà gbogbo yín pé Ọlọ́run kẹ́ ìran Yorùbá pẹ̀lú àwọn ọ̀rá ilẹ̀, nǹkan àlùmọ́nì lóríṣiríṣi. Eléyìí ń bani lọ́kàn jẹ́. Kí ló dé, ẹ̀yin kábíyèsí wa gbogbo? Kí ló dé tí gbogbo yín pẹnu mọ́? Á jẹ́ wípé nǹkan sọ pé ẹ̀ ń ṣe lóòótọ́ lẹ̀ ń ṣe. And moreover, ẹ̀yin kábíyèsí wa, ẹ jẹ́ wàá gbọ́, ẹ gbọ́ nǹkan ìtòdìdì mú kára ta mí tí mo fi jáde, màá play ẹ̀ fún yín sí i. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́.
Hello, gbogbo ọmọ Yorùbá.
Power on.
Hello, Iléṣà.
Bluetooth mode.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ message ọkùnrin yìí o.
Paired.
Èmi lúlu Iléṣà, ìmọ̀kú yìí kì í mọ̀ kojú sí yìí, ìmọ̀kú ogun kó méjì àyín Iléṣà.
Ọmọ Iléṣà ló ń pariwo yìí o. Ẹ listen kẹ́ gbọ́. Òun pariwo síta báyìí, kí làwọn ọmọ Ọ̀wọ̀ ń wò? Kí làwọn ọmọ Oǹdó ń wò?
Ọ̀tọ̀ọ̀tọ̀ kùlú ilẹ̀ Nàìjíríà àti òkè òkun kése yín ǹdẹ̀ Yésù kí n rorí kí n tají lójú oorun kì í ha èsì ò má ṣe o. Èyí mo gba Iléṣà kọjá kan wí ẹ ti pa ọmọ ga lílẹ̀ṣà. Ògùn burúkú ni mò ń jà yín Iléṣà kéde fura.
Ilẹ̀ Yorùbá lápapọ̀.
Láti jọ àti ìpani Iléṣà wọn, kí kábíyèsí rẹ̀ wí, kí kábíyèsí rẹ̀ wí, kábí kò ti release press statement lórí ìjà kẹlú Iléṣà. Ndí aṣọ Iléṣà di Màídúgùrí, ìlú àlàáfíà, ìlú ìfọ̀kànbalẹ̀, kó oníkálukú tí jẹ kan tí mu kése ìlú Iléṣà. Ìyẹn ọ̀tọ̀kùlú Iléṣà iná ti gbọ́jọ́ la ọmọ ní tà kése yín. Àwọn ìkọ́ọ̀tì lọ́pọ̀ mọ́ga, ẹyẹ lọ́pọ̀ mọ́ga, àṣà lọ́pọ̀ mọ́ga, àwòdì lọ́pọ̀ mọ́ga. Ṣé ìfura ogun kẹ̀kẹ́ jà Iléṣà ni? Ìyá kan kó bàtà ní this sophisticated weapon. Hàn sùn Iléṣà iná rẹ́ǹtì yẹn kan yá apá inú Iléṣà. Ọba ìlú ní dé mọ̀ nípa rẹ̀, olóyè ìlú ní mọ̀ nípa rẹ̀.
Ẹ fúnra.
Nǹkan ṣe kété yìí sí ni pé ká bá ti pa yín kọ́kàn nígbà tí balẹ̀ lúlẹ̀ṣà Ìní ráyè jòkó kí n abéèrè ẹ̀tọ́ rin lọ́wọ́ ìjọba. Ha! Ìyún Ìjẹ̀ṣà kàríbi kí n yà á. Mẹ́rin lórílẹ̀-èdè àgbáyé, ẹ̀yà kan nínú èdè kan lajú jù ní Ìjẹ̀ṣà yà. Ìgbàgbé ni oríkì rin. Ìyín lọmọ ẹlẹ́ni àtẹ ìká, ọmọ ẹlẹ́ni awẹlẹ. Ẹni wo náà pè lẹ́ni àtẹ ìká, èè ṣe kápẹ́ẹ̀tì ni à. Máì Queen Elizabeth lọ́wọ́ sílé Ìṣà kì í ṣe láyẹyẹ. Kì í pọnlé, kì í yẹn sí kẹ̀tẹ́ ní òrékó láàfin kábíyèsí. Ọ̀nà mú lọ sílùú òyìnbó kan ya develop kan sọ di kápẹ́ẹ̀tì, ìyín líli kápẹ́ẹ̀tì yóò dé mọ̀. Ìyẹn àgbààgbà kẹ́ nílùú rí, orí yẹn mà ti takò hàn o. Kése kí n aṣọ lẹ̀ Ìjẹ̀ṣà dílé dílé aláìlálàáfíà bí Màídúgùrí bí yé. Ha! Ìjẹ̀ṣà yín ọ̀dọ́ Ìjẹ̀ṣà, ìmọ̀mọ̀ jẹ́ kó rí yín sọnù, orí yín mà ti sọnù bẹ́ẹ̀. Ìyẹn orí yín wà níbẹ̀, orí yín wà, orí yín sì níbẹ̀ mọ́, orí yín ti sọnù o. Ìyẹn kì í wà nínú ẹgbẹ́ ẹyẹ, kì í wà nínú ẹgbẹ́ àìké, kì í wà nínú ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ òfò. Ìsọjí ọjọ́ ọ̀la ni mẹ́mí bàjẹ́ ni. Àdá mi bà kọ̀ nínú jẹ́. Èmọ̀ wí ilé ara lòún bàjẹ́. Ìyẹn ajá lóní, ìyẹn ajá lọ́la. Ìyẹn apànìyàn lóní, ìyẹn apànìyàn lọ́la. Láì ṣe Màídúgùrí, láì ṣe Sambisa.
Ẹ pín, ẹ share ẹ, ẹ share ẹ, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́.
Yé mo tójú sí ni o, èdè sàlàáfíà mọ́ lùlù Iléṣà ń kó ṣe dára tó iná bá gbogbo ẹ̀jẹ̀ gbó. Instead kan mú góòlù kan mú atúntìtì ṣe kan mú àṣẹ náà sí ìlú ríà, kan mú atúndáàmù ríà ṣe. Àwé iná tún bẹ̀rẹ̀ sí wú gbogbo páìpù bá dáàmù kan rò lé láyé Olúṣọlá ni o. Nígbìkì Olúṣọlá wà ní mínísítà. Iná ṣe dáàmù, iná ṣe páìpù kan lé páìpù. Ìyó kété páìpù náà ti wú tán o, ìdẹ̀ lajú ní kalẹ̀ lúlẹ̀ṣà. Èsù náà èso mi. Síbẹ̀ àní kò tún mi tàràkà kan mi wá jíjà ajé rẹ̀ káàkiri. Ìtún dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ìbẹ̀rẹ̀ sí káyà ònìyàn sókè nílùú, èsì àlàáfíà mọ́. Ìjẹ̀ṣà kẹ́ nílé àti kẹ́ lábúrọ̀dù. Ìdè wòran, ìyá yé bàlú jẹ́ bí yé. Ìtàn ní sọ dáadáa nípa ní o. Ìpè kábíyèsí àkíyèsí, kábíyèsí kò rí ẹ̀ ti burú kó jẹ́ owó ló ń wà ní. Àbí ká má bọba, ká má bu jòyè. Ìjòyè mi bá yé jẹ́, mi bá yé ọ̀la àwọn ọmọ kéékèèké jẹ́ lílùú. Láti jọ àti mí pànìyàn lúlẹ̀ṣà kí kábíyèsí ṣe gan. Ṣé ìwé lẹ́ẹ̀kan ni àbẹ́ ìmọ̀ nǹkan wí? Kàdúgbèsè kò gbé.
Látọjọ́ tó ti ń pààyàn níléṣà, wọ́n ní kábíyèsí ò ṣe pọ́ nílùú tó lọ́ba tó níjòyè. The same thing gbogbo àwọn ìlú tó kù. Wọ́n ṣe ń pààyàn tó, wọn ò jáde kán give comment rí pé èèyàn tán pa nínú ìlú wa, inú wa ò dùn sí. Ṣé bẹ́ẹ̀rù ṣe ń bà yín tó nìyẹn, yín kábíyèsí? Ṣé báyà ṣe ń fò yín tó nìyẹn, yín ọba? Bọ́n ṣe ń pa àwọn èèyàn yín, bẹ́ẹ̀ náà náà ń jí àwọn ọrọ̀ àti nǹkan àlùmọ́nì gbogbo ìlú náà ń jí kó. Èló ni wọ́n fún yín tí gbogbo yín kàn jẹ́ lè sọ̀rọ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Iye nǹkan fẹ́ ṣẹlẹ̀ lúfẹ̀ lẹ́jọ́ sí immediately ní kábíyèsí Ọ̀ọ̀ni ti impose curfew. Ìyàwó Iléṣà bẹ̀rẹ̀ sí curfew o, na automatic curfew. If you like it or not, you don't, whether you like it or not, 4 o'clock, 6 o'clock, close your shop in Iléṣà now. Èké lókè òkun, ètì gbọ́ ni à. Ìyẹn Ògèdèngbé family lókè òkun. Ṣé ti gbọ́ kẹ́ lọ nú ilé ni? Ọmọ tí báyé Iléṣà jẹ́. Ìtàmọ̀ ní sọ́dá nípa yín lọ́la, ìpè kábíyèsí o, olóyè ìlú, ìyẹn ọ̀tọ̀kùlú ìlú. Kí n bá ti mi gbọ́ message mi, ìbá mi send ẹ̀ káàkiri àgbáyé. Káwọn mọ nǹkan ṣẹlẹ̀ lúlú ríà o. Iléṣà bá Iléṣà jà. Èso ọmọlúàbí Iléṣà kà bá Iléṣà jẹ́ o. Èsì ẹnìkan nínú ẹgbẹ́ kọ́ọ̀tì kẹ́ Iléṣà kó yè pa ọmọ ga o. Àmọ́ wí utility lọ́mọ nílùú Iléṣà o. Èdè sọmọ ga nìkan náà pa, àti appoint ẹlòmíì lọ́la kà á pa, àwí kọ́ọ̀tì lọ́pàá. Ìgbẹ̀lẹ̀ ẹgbẹ́ ẹyẹ, ìgbẹ̀lẹ̀ ayé aké sẹ́gbẹ́ aké, ẹgbẹ́ aké àyàdá sí ẹgbẹ́ ológbò. Ìmọ̀ wake up yẹn ọ̀dọ́ Iléṣà, ọjọ́ ọ̀la yín náà mi bàjẹ́ ni. Èsì odò kan lálẹ́ Ìjẹ̀ṣà kó ṣe é pọn mo bẹ́ẹ̀. Iná bá yé gbogbo jẹ́ pé kọ́ọ̀nìyàn lílẹ̀ kó góòlù bá ti wà níbẹ̀, kẹ́ ìyọ̀ǹda rẹ̀ kan àpọ̀ ní kílẹ̀ tó mọ́. Kólú ọmọ bá wà nínú family, àyà polú ọmọ, àwí kọ́ọ̀tì lọ́pàá. Àbórí orí yín mo ti dàrú Iléṣà yín, mo wake up kẹ́. Ha! Góòlù kẹ́ Iléṣà, ẹ̀ mo sẹ́gbẹ́ yẹ kẹ́ ní Dubai.
Of course.
Ìwòye òkè aná sí Dubai bẹ́ẹ̀. Ìrí Dubai nínú fíìmù ní kí n bá kẹ̀ débẹ̀ gan. Ìgbọ́n kẹsẹ̀ ní Dubai ni à.
Gé góòlù kẹ́ Iléṣà wọ́n mọ̀ ju ti Dubai lọ. Èyí Iléṣà kò sì rí bẹ́ẹ̀. Iléṣà ń kàn ní jákujàku. Ọba kábíyèsí gan kọ́ yá jẹ ọba síbẹ̀ gan. Hey, it's a curse to that town. Àwẹ̀ méje pa èyí múra mọ́ ló jẹ́ mi sọ síta o. Ìwí kẹlòmíràn o, he send the message to everybody. Kẹ́nìbọ̀dì mọ̀ kẹ́lú Iléṣà o. Kọ́ ọ bá kọjá, àwọn mọ̀mọ̀ gba Iléṣà kọjá lálẹ́ o. Kọ́ ọ bá bọ̀ lówùrọ̀, mọ̀mọ̀ mọ̀ jẹ́ kílẹ̀ mọ́kẹ́ tó wọlé Iléṣà o.
Kọ́ má bàa jí gbé.
This automatic coffee. Ẹ́ èyí mọ̀ tójú sí Iléṣà kí n ó iye pariwo síta.
Kọ́ má bàa jí gbé.
Kí n pariwo lé kábíyèsí lórí, kábíyèsí ló mí bàlú jẹ́ ìmọ̀. Ìyólóyè dúró mí bàlú jẹ́ àdè rí. Èsì single industry l'Iléṣà lẹ́yìn bíúrì nìkan. Adẹ̀yìn bíúrì nù. Kí n bá mọ́ tí pàrònú rẹ ni, kí n mọ̀ye ronú pé à, nǹkan mọ̀ ń ṣẹlẹ̀ lórí à, kí n mọ̀ye jókòó.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí.
Ìnà mi dà lúrú bẹ́ẹ̀ o. Kí n bá mọ nǹkan ṣẹlẹ̀, kí ìyá fífá béèrè, kí fá sọ wísí mo wísí yìí ni. Ìnà mi dà lúrú kí n mọ̀ bá sẹ́tù, kí n mọ̀ bá jókòó, kí n mọ̀ bá béèrè ẹ̀tọ́ rí lọ́wọ́ ìjọba. Àmì wa góòlù ní Zamfara. Wọn kò rẹ̀ lọ sí Abuja o. State Zamfara ló mi lò. Àwọn wa góòlù, àyà sẹ́ẹ̀fù ẹ̀ sí Dubai. Lílùú rí àwọn mọ̀rú ẹ̀ lọ federal government. Yé ìyẹn kan ta kó ṣe wọ́n kẹsẹ̀ kẹsẹ̀ anybody kò mí àkáǹtì. Àṣẹ aerodrome sórí ilẹ̀ ríà. Àwọn kan kó góòlù lọ, ìyẹn aerodrome yellow kò fò ní. Góòlù náà mú yá kó lílẹ̀ o. Wọ́n dẹ̀ fún alẹ́ tọ́rí àìdẹ̀ wòran. Àfi kọ́ ti pa yé lónìí, ọ̀pọ̀ olú ọmọ kan lọ́la. Ògo ọ̀la Iléṣà, ọmọ ìbáyé ẹ̀ jẹ́. Ẹnì nìkan sẹ́pẹ̀ kó kábíyèsí bẹ́ẹ̀ àti olóyè ìlú o. Mo mọ̀ wí tèmi o, mo sọ jí o. Ọ̀rọ̀ mọ̀ ti kọjá bẹ́ẹ̀ o. Èyí blogger kan wà lórí kìí ta social media. Ìrí yẹ kí n lọ kí n bẹ̀rẹ̀ akọ sórí lórí ẹ̀. Àfi kí n awí ẹ Sàní Adébú, Ebenezer Obey, ó ti bú kinní kan. Orí yín láàbùrú ilé kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. Alálẹ̀ Yorùbá lá da fún yín. Gbogbo yìí kì mí dalẹ̀ Yorùbá láàmú torí kí n lè lówó sàpò ara yín nìkan.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí.
Agbárùnmọ̀lẹ̀ nílẹ̀ Yorùbá lá da fún yín, á parun tìrantìran ní orúkọ rin á lè parun lílẹ̀. Kẹ́ bá dárúkọ rin, burúkú náà dá sí. Èrà àsẹ̀yìn nìkan. Àìmọye orúkọ kó ti parí lórílẹ̀-èdè ayé. Kàmí dárúkọ rin sí burúkú burúkú. Iná dárúkọ rin sí burúkú gbẹ̀yìn ayé yín. Èdè sí kan nínú ọmọ yín ká soríire, yé ti wà lókè nù yà á jábọ́ sílẹ̀, alálẹ̀ á fa wá sílẹ̀.
Àṣẹ ni.
Ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè àgbáyé á fa gbogbo ọmọ yín wá sílẹ̀, ọmọ yín á parun tìrantìran.
Àṣẹ.
Torí ọmọ yín rí wíwà lípò, ìdè ṣe kọ̀kọ̀ sí nǹkan mísẹ̀lẹ̀ lílú ríà. Ògèdèǹgbé gbógun gbòòrò àjírí kankan lójú ogun, má máa sùn lọ́rùn. Bàbá àgbẹ̀mí gbogbo aago mẹ́tàlú láàmú. Ògún láká ayé mọ̀mọ́ sun, mọ̀mọ́ wà níran. Gbogbo ẹ̀kọ́ mi gbàgbẹ́ tẹ́lẹ̀ kó mẹ́tàlú Iléṣà, tó mẹ́tàlú Iléṣà jẹ́. Ọmọ bá mi jákùn ẹ̀mí ríàn.
Àti gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin gbarumọlẹ̀ kẹ́ lálẹ́dẹ ilẹ̀ Yorùbá, ìmọ̀mọ̀ sun, ìbá jákùn ẹ̀mí ràn mẹ́pẹ́ Jésù sí hàn, Jésù ní ìjíṣẹ́ kàkà, nǹkan mi tíra ní jẹni. Bí ipò Ọlọ́run sí hàn, Ọlọ́run ní jákùn ẹ̀mí ràn. Ìjà àpè hàn gbarumọlẹ̀ kẹ́ ìbá jákùn ẹ̀mí ràn. Kó Ògún láká ayé jákùn ẹ̀mí ràn. Ọba kó lọ́wọ́ nínú wàhálà kẹsìlẹ̀ l'Iléṣà, kó mọ̀ nípa kẹsìlẹ̀ l'Iléṣà, olóyè kan lọ́wọ́ nínú kẹsìlẹ̀ l'Iléṣà, ọlọ́bọlógún kan lọ́wọ́ nínú kẹsìlẹ̀ l'Iléṣà, àtọ̀kùlùlù kan lọ́wọ́ nínú kẹsìlẹ̀ l'Iléṣà, kan mọ̀ nípa wàhálà kẹsìlẹ̀ l'Iléṣà. Ògún láká ayé bá jákùn ẹ̀mí ràn, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, alápòkà, gbogbo wọn ká máa bá kà pàdé. Ṣàngó láká ayé, Ṣàngó láká ayé, Ṣàngó, Ṣàngó Olúkòso àyànrànná, gbogbo àwọn tó lọ́wọ́ nínú wàhálà tí ń bẹ nínú Iléṣà, máa bá jákùn ẹ̀mí wọn. Ògún láká ayé ọ̀sìnmọ́lẹ̀, èṣù láàlú, onílé oríta, kábíyèsí rẹ mo ṣèbà rẹ, gbogbo wọn pátá tó lọ́wọ́ nínú wàhálà tó ṣẹlẹ̀ nínú Iléṣà. Ọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá Yorùbá sílẹ̀ Yorùbá, tó fún Yorùbá lọ́rọ̀ ajé tí ń bẹ nílẹ̀ Yorùbá, tó ní ká máa lò, ká máa fi tọ́jú Yorùbá, tí wọ́n fi gbógun tiwa. Gbogbo wọn tó lọ́wọ́ nínú ẹ̀ máa bá jákùn ẹ̀mí wọn. Àtẹ̀bí wọn tó wà lókè òkun, tó wà nílé, ká máa parun síbi tí wọ́n bá wà. Pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí ló gbọ́ o.
Àṣẹ.
Àṣẹ ti gùn.
Àṣẹ rọ̀ mọ́. Àṣẹ rọ̀ mọ́, ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀.
Power off.
Finally, ẹ̀yin governors, ẹ tiẹ̀ jẹ́ kí n gbàgbé àwọn ọba, torí táwọn kábíyèsí fẹ́ jẹ́, ó dàbẹ́ ni pé kò jẹ́ kán mọ ibi tán ń lọ, kò jẹ́ kán gbọ́n. Ẹ̀yin governors ni mo lọ́rọ̀ ọba sọ. Moreover, tá a bá ní ká gbé sọ́tún sósì, ẹ̀yin ọba gan ló yẹ kí ẹ dira yín gírígírí. Governor á lo ọdún 8, á lọ. Highest ó lo wọn òrírú ẹ̀rí, á lo ọdún 8, á lọ. Ẹ̀yin ọba máa wà ńbẹ̀ títí láé ni. Tí ìlú bá bàjẹ́, wọ́n á sọ nípa tiyín. Ó ṣe ni láàánú. Ṣé Iléṣà kò lọ́ba? Ọ̀wọ̀ kò sọ́ba ńbẹ̀, kò sọ́ba lóńdó, kò Kò sọ́ba níjẹ̀bú níbi tí wọ́n ti ń wa gbogbo gold wọ̀nyí. Gold tó wà ní Iléṣà nìkan, ó ju ti Dubai lọ. Tẹ́ ẹ bá wọ Dubai, wọ́n fi gold ń dára ni. Tẹ́ ẹ bá wọ Dubai, gold wọ́n fi ń dára ni. Wọ́n fi gold dára títí títí, wọ́n tún ṣe oúnjẹ tó jẹ́ gold, oúnjẹ tó ní gold nínú, ẹran tó wọ́n á gé tá jẹ́ gold, pure gold, tó jẹ́ pé owó ńlá náà fi ń ṣe. Ẹ wo wọn bọ́ ṣe wà ń bẹ̀. Ẹ tí Dubai tó fi gbérí, òun wọn ò ní gold tó wọn ò tiẹ̀ ní tó Iléṣà, ká má wàá sọ tilẹ̀ Yorùbá tó kù. Epo tó ní ni wọ́n lò tán fi sọ ìlú yẹn dá bó ṣe dà yẹn. Ẹ wo Dubai yẹn lénìí, ẹ wo tó jẹ́ lénìí, ẹ wo ilẹ̀ Yorùbá. Gbogbo ń tẹ́ ẹ ní, kò sí èyí tó wúlò fún yín. Ẹ̀yin gómìnà wa, ẹ̀dẹ̀ ń wòran àwọn àlejò òǹdé, wọn wá ń kó gbogbo ẹ̀, wọ́n ń kó lọ. VAT lẹ́yìn ń jà fún. Ṣé VAT nìkan ló yẹ kẹ́ ẹ fight fún? Ẹ̀yin governors, VAT ló yẹ kẹ́ ẹ jà fún? Zamfara wa gold, wọ́n fúnra wọn pàṣẹ ẹ̀, wọ́n fi ń dára tó wù wọ́n, fi ń tùlù wọn ṣe. Ẹ̀yin rí gold ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n wá gbà lọ́wọ́ yín, àjèjì ló ń wá, wọ́n ń kó lọ. Tó bá rọ́mọ ibi tó dùn mí, tó bà mí lọ́kàn jẹ́ dé, tó bá rọ́mọ onílẹ̀ tó gbabẹ̀ kọjá, tó kàn ṣe mistake kó rìn bẹ̀, wọ́n á mú. Tí ò bá ṣọ́ra, wọ́n lè má rí mọ́ títí láéláé. Wọ́n lọ pàdánù ni, wọ́n á jù sínú omi, wọ́n á pàdánù, wọ́n á jù sómi. Ẹbí àwa wa wa wa, wọn ò ní rí. Bàtà bá dẹ̀ wá tó rí, wọ́n á sinmi ara wọn lórí ilẹ̀ bàbá wa, lórí ilẹ̀ tọ́lọ́run jogún fún wa, tí ò ń ṣe orí, tí ò ń ṣẹ̀ṣẹ̀ la fi rìn wá síbẹ̀, tó jẹ́ pé orí la fi la ibẹ̀ wá. Ẹ jẹ́ jíjí òdodo. Ẹ̀yin governors, ẹ̀yin ọba, ntẹ́ ẹ máa sunkún lé lórí lọ́la, tẹ́ ẹ̀ ní rí ẹkún sun, tẹ́ ẹ̀ kí ìkábọ̀jú, tẹ́ ẹ̀ ní rómi, òun lẹ̀ ń ra wọlé, òun lẹ̀ ń wò níran yìí o, òun lẹ̀ ń wò yìí o. Torí ẹ̀mí a máa sọ tèmi, ẹ tó bá wù kó gbọ́, ẹ tó bá wù kó má gbọ́, máa pariwo, máa sọ ọ́, because mi ò mọ reason tẹ̀yìn ọba wa tẹ́kàn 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 ya ọ̀dájú ọba kákàkiri ilẹ̀ Yorùbá. Mi ò rí kan yọ sílẹ̀ nínú yín. Ẹ kàn ya ọ̀dájú ẹ̀dá. Bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tún lọ́sì, inú yín dùn sí. Torí tí inú yín ò bá dùn sí, kò sí reason tí ò fi yẹ kán máa rí ọba kan táti ẹ̀ condemn gbogbo activities tó ń lọ. Ìgbà yìí tó ń ṣẹlẹ̀ wọ̀nyí kò dùn mọ́ anybody nínú, kò sí kankan nínú yín tó lè ṣe. Ẹ̀rí pọ̀ dájú ni gbogbo yín bọ́ná ti rí yín gan. Ṣé ègún wà lórí orí àpèrè tẹ jòkó lé yẹn? Ṣé ègún kan wà lórí ẹ̀ ní tó jẹ́ pé tẹ́ bá ti gun bẹ̀ tí gbogbo yín máa yí ohun padà, tá a fi di pé gbogbo yín, ẹ̀mí ènìyàn ò jọ yín lójúmọ́, gbogbo àwọn tẹ́ ìjọba lé lórí kò jọ yín lójúmọ́? Lórí èlò owó atán, ipò atán, á wá kú ọmọlúwàbí, á kú orúkọ, á kú ọmọlúwàbí, á kú orúkọ. Ẹ̀yin kábíyèsí gbogbo, ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lẹ́mọ̀. Ọmọlúkà pariwo tó àwọn kan tẹ̀ ti pariwo pé tá a bá gba Yorùbá Nation, wọ́n ní kò sí tó jọba mọ́.